Ìkan lára àwọn olórí ẹbí lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ tí Wàsíù Àyìndé tó láwọn fẹ́ jẹ. Ẹ wo bàbá ìmọ̀ títí jáde sọ̀rọ̀, ó ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Alhaji K1 pé kọ́mọ̀ tiẹ̀ dábẹ́ pé àwọn fẹ́ jọba Àwùjalẹ̀, pé kò tọ́ sí wọn, pé bíkọ́ nǹkan tí wọ́n ń ṣe káàkiri, pé wọ́n ń ganú sí àwọn afá ń ganú sí. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jẹ́, gbọ́n nǹkan tí bàbá yẹn, gbọ́n nǹkan tí wọ́n sọ.
Alhaji King Wasiu Ayinde Ọmọgbọ́láhàn, wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Àwọn Yorùbá dẹ̀ ní alábòsí á lówó, alábòsí á bímọ, alábòsí á kọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dáa. Irú yín òun ni Barrister fi kọrin pé kì í gbọ́ kì í gbà, ìbínú oríṣiríṣi, gbogbo ibi tó bá dé ó máa ń fi owó ẹ̀, ó máa fi ń dá wàhálà lẹ̀ ni. Ìdí tí ń ṣe sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí ni, torí ẹ fẹ́ fi rán oró ni. Kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣe, ẹ kò fẹ́ rán oró. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n ti gọ̀ fún yín ní sọlọ̀, ọmọ sọlọ̀ lẹ́ẹ̀ bá máa pera yín lọ́jọ́ ìní o, torí gbájú ẹ̀ tẹ lò fún late Kabiru Adélájà, tẹ parọ́ pé Ansarudeen Grammar School ẹ lọ. Ẹ lọ sí Ansarudeen rárá, torí pé kí ni? Ẹ pass common entrance class two, òun dẹ̀ ni ẹ ti kúrò ní school. Ẹ máa ń wu ìwà bí ẹni tó wà autistic, ẹ máa ń wà bí ẹni tó ní autism. Ìdí tó fi jẹ́ pé orin nìkan òun ni getaway yín. Ẹ mọ bó ṣe ń hùwà láwùjọ, ẹ mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹ ní tẹ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín, ẹ máa bọ́ ṣọ́lẹ̀, ẹ bọ́ bàtà lẹ̀ kóhun àtọmú ẹ̀. That is a wayward statement. Irresponsible person ló máa ń wu irú ìwà yẹn. Ẹ bọ́ bàtà lẹ̀ sọ́dọ̀ obìnrin yẹn kóhun àtọmú ẹ̀. Ẹ ń disgrace àwọn ọmọ yín káàkiri. Ṣé láwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀, orí wọn ò pé. Àwọn tó ń jókòó tì yín tẹ́ ẹ̀ sọ pé ẹ Ṣàdíà ọmọ orí ìtẹ́ ni, ọmọ 1957 lẹ pera yín. Ta ní ìyá Wàsíù wà láyé? Ẹ jẹ́ ká fún wọn ní 100 years old. That means pé 1925 ni wọ́n bí ìyá Wàsíù. Kí ni orúkọ ọba tó bí Ṣàdíà sórí ìtẹ́? Ṣàdíà ọmọ Akérèdọ́lù ní orí ìtẹ́ lọ́bi sí. 100 years old, tá bá yọ kúrò nínú 2025, ó máa jẹ́ 1925. Ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni? Kí lorúkọ ìlú tí wọ́n ti bí Ṣàdíà? Ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925? Torí àwọn tẹ máa ń bá sọ̀rọ̀, wọ́n lè béèrè question ní ọwọ́ yín. Orí ìtẹ́ ló bí sí. Kí lorúkọ ọba tó bí Ṣàdíà? Now, 1957 tẹ lọ bí yín, tó bá yẹ pé máa wọ school, give or take 6 years old, àrírú ẹ̀rí 7 years old, so ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school. Tẹ bá lò 6 years kú 1964 yẹn, ó mì pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school. Ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance, so kò sí school kankan tó ready láti gbà yín. St. Gregory ò lè gbà yín, Methodist ò lè gbà yín, àwọn better school bíi St. Finbarr's College, Baptist Academy, Èkó Boys High School, kò sí ètò lè gbà yín, torí nígbà yẹn wọ́n máa ti ń kọ́ school tẹ́ máa lọ tẹ́ bá parí common entrance. Àwọn unapproved school náà bíi àwọn Lateco, àwọn Wesco, St. Timothy àti Niger Paco, Niger Peco tẹ́ ń pè ní Niger Paco nígbà yẹn, kò sí kankan tó lè gbà yín níbi tẹ́ fail dé. Ìdí tí màmá yín ṣe mú yín lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ nìyẹn, tẹ́ lọ bẹ̀rẹ̀ class one pẹ̀lú wọn ní Ansarudeen High School, Ìjẹ̀bú Ìṣíwọ̀. 1972 ni wọ́n dá Ansarudeen High School sílẹ̀, so by 74 lẹ wọlé ní class one. Class two, September tó gbọlúdé ẹ̀ lọ́mọ́ lẹ fi di ẹni tí ó wà ní ẹ̀yìn Dr. Sikiru Ayinde Barrister. Barrister dẹ̀ sọ, wọ́n ní whisky làwọn máa ń pè yín. Ṣẹ́mẹ́ni tó ń pè whisky? Ajá ẹni tó ń jẹ́ whisky nìyẹn. So Barrister tó ń sọ pé ọmọ òun ni yín, Ṣé 9 years ni Barrister gbà lọ́wọ́ yín ni? Because at the time tẹ́ bá kúrò ní school, from calculation ọmọ tó bí 1957, age 17 lẹ kúrò ní class two nìyẹn o. Ṣé class two, 17 years old tó yẹ kó ti máa ṣe tán ló máa kúrò ní school ní class two? Ẹ lọ rò ó dáadáa, torí àwọn tẹjọ gbé nídùúmàgbò lọ́ọ̀kan NEPA níbi ilé àwọn alàgbé, mo ti bá wọn sọ̀rọ̀ o. Àwọn tẹjọ gbé, àǹtí Ìyábọ̀ tí màmá wọn ń ta bèbí nídòlúwo, mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o. Wọ́n ní ọkọ màmá yín, bàbá òyìnbó, òun ló wá láti Ìjẹ̀bú Òde, pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sèkó máa ń wà. Bóyá ibẹ̀ lẹ ti pick orúkọ Anífowóṣe, tẹ̀tí lérò pé bàbá yẹn ló bí yín, torí mi ò fẹ́ assume pé ẹ mọ bàbá yín. Ọkọ Ṣàdíà ìyá Wàsíù ló wá láti Ìjẹ̀bú tí wọ́n ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn alàgbé. So ilé yín nídùúmàgbò lọ́ọ̀kan NEPA tọ́lẹ̀ ń gbé, wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ́ kékeré. Wọ́n lè tẹ̀lé Lẹ́kan ọmọ Dàróṣà lọ sí Ìdòlúwo. Kí lẹ ṣe ń bẹ̀? Wọ́n ní obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún. Ẹ fẹ́ Síkírá, ẹ fẹ́ Bọ́láńlé àbúrò Tọ̀yọ́bọ̀, ẹ fẹ́ Káúsára, ẹ fẹ́ Ṣaléwá. Kí lẹ tún wá ṣe? Ẹ tún padà lọ mú Fétíà ọmọ Máṣà, tó yẹ pé òun àti Síkírá ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Obìnrin márùn-ún lẹ́yìn nìkan fún lóyún nínú sákù kan náà. Ṣérú yín ló yẹ kó mú kó fi jẹ ọba? Aláàjì, ẹ ní ìwà ọmọlúàbí ní ara. Gbogbo nǹkan tó surround yín, fraud ni. Ẹ sọ pé yín àtàwọn councillor Pélé Wúrà ẹ jọ ṣiṣẹ́. Certificate wo lẹ fi ṣiṣẹ́? Torí ìgbà tí Dr. Wahab Dosunmu tí wọ́n mú gbogbo àwọn ọmọ Èkó tó fún wọn ṣẹ́, wọn ò lè fún yín torí pé ẹ ní certificate. Orin ilẹ̀ ń kọ́ kiri. Wọ́n ní ìgbà tí ẹ lọ síṣìwọ̀, àwọn Olúkẹ́hìndé tẹ gbé ní ọ̀dọ̀ wọn, wọ́n lẹ́ẹ̀kí ń lọ class, pé ìlú lẹ máa ń lù. Kọ́lọ́ ń fọ̀run kẹ́ Olúkẹ́hìndé. Mo ti ṣe research yín dáadáa o. Ẹ lè jẹ Àwùjalẹ̀. Wọ́n ní ilé tó bá ń gbòòrò, ọmọ àlẹ́nu ilé yẹn ò tí ì dàgbà ni. Wọ́n lẹ ti gbé wọn lọ court. Wọn ò tí ì jọba, wọn ò tí ì select ẹni tó máa jọba, ẹ̀yin tí ń gbé wọn lọ sí court. Ṣé àpẹẹrẹ dáadáa nìyẹn? Ẹ fẹ́ tú ìlú torí pé kò ń ṣèlú yín. Aláàjì, ẹ má dá wàhálà lẹ̀ o. Mò ń sọ fún yín, ẹ má dá wàhálà lẹ̀ o, torí wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Ẹ kì í ṣe ọmọ Ìjẹ̀bú, ẹ tọmọ wọn ń bẹ̀. Wọ́n ti bọ́ta, wọ́n ti denounce yín, wọ́n láwọn ò mọ̀ yín. Ẹ tọ́ka sí ilé tó ti bí yín. Ẹ yé parabulate, kẹ yé máa sọ jákujàku àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ. Kí ló dé tẹ̀ ṣe lè débẹ̀? Wọ́n lẹ̀ ń kọ lẹ́tà. Kí ló dé tí ẹ ṣe lè lọ sí ibẹ̀? Àwọn àáfàá tẹ̀yìn ibú pé wọ́n wá ganu sílé bàbá yín. Àwọn èèyàn ò mọ̀ yín dáadáa ni pé nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe, ẹ máa ti ń plan ẹ̀ ni. Kí ló dé táwọn aláàfáà tó ṣe máa lọ sílé bàbá yín? Ṣé màmá bàbá yín ló kú ni? Ṣèbí ìyá Wàsíù ló kú? Ilé ọmọ olókùú ṣáà lọ́ máa wá. But ẹ̀ ń dọ́gbọ́n register fìdípọ̀tẹ̀. Àwọn àáfàá wọn lọ sílé bàbá mi ní fìdípọ̀tẹ̀. Kí ló ṣe? Ilé mi ni wọ́n wá ganu sí. Ṣé ìyá bàbá yín ló kú tó ṣe máa lọ́lé bàbá ìyá ọ̀dọ̀ bàbá yín ni? Ṣèbí ìyá yín ló kú, ilé títí yín lọ́mọ wá. But tó pẹ́ fẹ́ register fìdípọ̀tẹ̀ yẹn lẹ́ ṣe fi àwọn àáfàá lẹ́ ṣe fi pa. Ṣe rí pé ìyá ẹ̀ ń jẹ yín? Ẹ dẹ̀ máa ṣe kí ni? Ẹ máa tẹ́. Yóò dà lákìsà nínú aṣọ ṣẹmọ̀pá kéèké, ìyẹn ò ṣeé gbé sábíà. Ẹni tó dánrù ẹ̀ wò níjọ́ sí ara mi, níṣẹ́ ló jọ́lọ́hùn yìí pé ẹ̀yin ara wa. Lecture ṣaláhùn ṣe, kì í ṣe já o. Lecture ṣaláhùn ṣe. Mútàkàdá kẹmú gègé kẹwàá gbòòrìn tó mọgbọ́n dání tewé tàgbà o. Mọ̀gbọ́n làwọn gbọ́ pọ́n ládé ẹwà gbòdù o. Wèsẹ́bọ̀ yìí ti dọba orin. Alhaji King Wasiu Ayinde Ọmọgbọ́láhàn. Wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, Á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Àwọn Yorùbá dẹ̀ ní alábòsí á lówó, alábòsí á bímọ, alábòsí á kọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dáa. Irú yín òun ni Barrister fi kọrin pé kì í gbọ́, kì í gbà, ìbínú oríṣiríṣi, gbogbo ibi tó bá dé, ó máa ń fi owó ẹ̀, ó máa fi ń dá wàhálà lẹ̀ ni. Ìdí tí ń ṣe sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí ni, torí ẹ fẹ́ fi rán oró ni. Kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣe, ẹ kò fẹ́ rán oró. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n ti gọ̀ fún yín ní sọlọ̀, ọmọ sọlọ̀ lẹ́ẹ̀ bá máa pera yín lọ́jọ́ ìní o, torí gbájú ẹ̀ tẹ lò fún late Kabiru Adélájà, tẹ parọ́ pé Ansarudeen Grammar School ẹ lọ. Ẹ lọ sí Ansarudeen rárá, torí pé kí ni? Ẹ pass common entrance class two, òun dẹ̀ ni ẹ ti kúrò ní school. Ẹ máa ń wu ìwà bí ẹni tó wà autistic, ẹ máa ń wà bí ẹni tó ní autism. Ìdí tó fi jẹ́ pé orin nìkan òun ni getaway yín. Ẹ mọ bó ṣe ń hùwà láwùjọ, ẹ mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹ ní tẹ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín, ẹ máa bọ́ ṣọ́lẹ̀, ẹ bọ́ bàtà lẹ̀ kóhun àtọmọ ẹ̀. That is a wayward statement. Irresponsible person ló máa ń wu irú ìwà yẹn. Ẹ bọ́ bàtà lẹ̀ sọ́dọ̀ obìnrin yẹn kóhun àtọmọ ẹ̀. Ẹ ń disgrace àwọn ọmọ yín káàkiri. Ṣé láwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀, orí wọn ò pé. Àwọn tó ń jókòó tì yín tẹ́ ẹ sọ pé ẹ Ṣàdíà ọmọ orí ìtẹ́ ni, ọmọ 1957 lẹ pera yín. Ta ní ìyá Wàsíù wà láyé? Ẹ jẹ́ ká fún wọn ní 100 years old. That means pé 1925 ni wọ́n bí ìyá Wàsíù. Kí ni orúkọ ọba tó bí Ṣàdíà sórí ìtẹ́? Ṣàdíà ọmọ Akérèdọ́lù ní orí ìtẹ́ lọ́bi sí. 100 years old, tá bá yọ kúrò nínú 2025, ó máa jẹ́ 1925. Ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni? Kí lorúkọ ìlú tí wọ́n ti bí Ṣàdíà? Ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925? Torí àwọn tẹ máa ń bá sọ̀rọ̀, wọ́n lè béèrè question ní ọwọ́ yín. Orí ìtẹ́ ló bí sí. Kí lorúkọ ọba tó bí Ṣàdíà? Now, 1957 tẹ lọ bí yín, tó bá yẹ pé máa wọ school, give or take 6 years old, àárírú ẹ̀rí 7 years old, so ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school. Tẹ bá lò 6 years kún 1964 yẹn, ó mì pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school. Ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance, so kò sí school kankan tó ready láti gbà yín. St. Gregory ò lè gbà yín, Methodist ò lè gbà yín. Àwọn better school bíi St. Finbarr's College, Baptist Academy, Èkó Boys High School, kò sí ètò lè gbà yín, torí nígbà yẹn wọ́n máa ti ń kọ́ school tẹ́ máa lọ tẹ́ bá parí common entrance. Àwọn unapproved school náà bíi àwọn Lateco, àwọn Wesco, St. Timothy àti Niger Paco, Niger Peco tẹ́ ń pè ní Niger Paco nígbà yẹn, kò sí kankan tó lè gbà yín níbi tẹ́ fail dé. Ìdí tí màmá yín ṣe mú yín lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ nìyẹn, tẹ́ lọ bẹ̀rẹ̀ class one pẹ̀lú wọn ní Ansarudeen High School, Ìjẹ̀bú Ìṣíwọ̀. 1972 ni wọ́n dá Ansarudeen High School sílẹ̀, so by 74 lẹ wọlé ní class one. Class two, September tó gbọlúdé ẹ̀ lọ́mọ́ lẹ fi di ẹni tí ó wà ní ẹ̀yìn Dr. Sikiru Ayinde Barrister. Barrister dẹ̀ sọ, wọ́n ní Whisky làwọn máa ń pè yín. Ṣẹ́mẹ́ni tó ń pè Whisky? Ajá ẹni tó ń jẹ́ Whisky nìyẹn. So Barrister tó ń sọ pé ọmọ òun ni yín, ṣé 9 years ni Barrister gbà lọ́wọ́ yín ni? Because at the time tẹ́ bá kúrò ní school, from calculation, ọmọ tó bí 1957, age 17 lẹ kúrò ní class two nìyẹn o. Ṣé class two, 17 years old tó yẹ kó ti máa ṣe tán ló máa kúrò ní school ní class two? Ẹ lọ rò ó dáadáa, torí àwọn tẹjọ gbé ní Dùmàgbò lọ́ọ̀kan NEPA níbi ilé àwọn alàgbé, Mo ti bá wọn sọ̀rọ̀ o. Àwọn tẹjọ gbé àǹtí Ìyábọ̀ tí màmá wọn ń ta bèbí nídòlúwo, mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o. Wọ́n ní ọkọ màmá yín, bàbá òyìnbó, òun ló wá láti Ìjẹ̀bú Òde, pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sèkó máa ń wà. Bóyá ibẹ̀ lẹ ti pick orúkọ Anífowóṣe, tẹ̀tí lérò pé bàbá yẹn ló bí yín, torí mi ò fẹ́ assume pé ẹ̀ mọ bàbá yín. Ọkọ Ṣàdíà ìyá Wàsíù ló wá láti Ìjẹ̀bú tí wọ́n ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn alàgbé. So ilé yín nídùúmàgbò lọ́ọ̀kan NEPA tọ́lẹ̀ ń gbé, wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ́ kékeré. Wọ́n lè tẹ̀lé lẹ́kan ọmọ Dàróṣà lọ sí Ìdòlúwo. Kí lẹ ṣe ń bẹ̀? Wọ́n ní obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún. Ẹ fẹ́ Síkírá, ẹ fẹ́ Bọ́láńlé àbúrò Tọ̀yọ́bọ̀, ẹ fẹ́ Káúsára, ẹ fẹ́ Ṣaléwá. Kí lẹ tún wá ṣe? Ẹ tún padà lọ mú Fétíà ọmọ Máṣà, tó yẹ pé òun àti Síkírá ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Obìnrin márùn-ún lẹ́yìn nìkan fún lóyún nínú sákù kan náà. Ṣérú yín ló yẹ kó mú kó fi jẹ ọba? Aláàjì, ẹ ní ìwà ọmọlúàbí ní ara. Gbogbo nǹkan tó surround yín, fraud ni. Ẹ sọ pé yín àtàwọn councillor Pélé Wúrà ẹ jọ ṣiṣẹ́. Certificate wo lẹ fi ṣiṣẹ́? Torí ìgbà tí Dr. Wahab Dosunmu tí wọ́n mú gbogbo àwọn ọmọ Èkó tó fún wọn ṣẹ́, wọn ò lè fún yín torí pé ẹ ní certificate. Orin lẹ̀ ń kọ́ kiri. Wọ́n ní ìgbà tí ẹ lọ síṣìwọ̀, àwọn Olúkẹ́hìndé tẹ gbé ní ọ̀dọ̀ wọn, wọ́n lẹ́ẹ̀kí ń lọ class, pé ìlú lẹ máa ń lù. Kọ́lọ́n fọ̀run kẹ́ Olúkẹ́hìndé. Mo ti ṣe research yín dáadáa o. Ẹ lè jẹ Àwùjalẹ̀. Wọ́n ní ilé tó bá ń gbòòrò, ọmọ àlẹ́nu ilé yẹn ò tí ì dàgbà ni. Wọ́n lẹ ti gbé wọn lọ court. Wọn ò tí ì jọba, wọn ò tí ì select ẹni tó máa jọba, ẹ̀yin tí ń gbé wọn lọ sí court. Ṣé àpẹẹrẹ dáadáa nìyẹn? Ẹ fẹ́ tú ìlú tó yẹ pé kò ń ṣèlú yín. Aláàjì, ẹ má dá wàhálà alẹ́ o. Mò ń sọ fún yín, ẹ má dá wàhálà alẹ́ o, torí wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Ẹ kì í ṣe ọmọ Ìjẹ̀bú, ẹ tọmọ wọn ń bẹ̀. Wọ́n ti bọ́ta, wọ́n ti denounce yín, wọ́n láwọn ò mọ̀ yín. Ẹ tọ́ka sí ilé tó ti bí yín. Ẹ yé perambulate, kẹ yé máa sọ jákujáku àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ. Kí ló dé tẹ̀ ṣe lè débẹ̀? Wọ́n lẹ̀ ń kọ lẹ́tà. Kí ló dé tí ẹ ṣe lè lọ sí ibẹ̀? Àwọn àáfàá tẹ̀yìn ibú pé wọ́n wá ganu sílé bàbá yín. Àwọn èèyàn ò mọ̀ yín dáadáa ni pé nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe, ẹ máa ti ń plan ẹ̀ ni. Kí ló dé táwọn aláàfáà tó ṣe máa lọ sílé bàbá yín? Ṣé màmá bàbá yín ló kú ni? Ṣèbí ìyá Wàsíù ló kú? Ilé ọmọ olókùú ṣáà lọ́ máa wá. But ẹ̀ ń dọ́gbọ́n register fìdípọ̀tẹ̀. Àwọn àáfàá wọn lọ sílé bàbá mi ní fìdípọ̀tẹ̀. Kí ló ṣe? Ilé mi ni wọ́n wá ganu sí. Ṣé ìyá bàbá yín ló kú tó ṣe máa lọ́lé bàbá ìyá ọ̀dọ̀ bàbá yín ni? Ṣèbí ìyá yín ló kú, ilé títí yín lọ́mọ wá. But tó pẹ́ fẹ́ register fìdípọ̀tẹ̀ yẹn lẹ́ ṣe fi àwọn àáfàá lẹ́ ṣe fi pa. Ṣe rí pé ìyá ẹ̀ ń jẹ yín? Ẹ dẹ̀ máa ṣe kí ni? Ẹ máa tẹ́.
Yorùbá TV 247, ẹ bá wa.
Ẹni tó fẹ́ jọba, ọmọ ìdílé yín, kò wá bá yín níbi ìtẹ́ yín, kò wá bá yín ní village níbi tẹ́ ti jẹ́ àgbàlagbà sí, wọ́n wá gbé yín lọ sílé ẹni tó fẹ́ jọba. Number one.
Àṣírí ti tú o lórí ọ̀rọ̀ ọba tí Alhaji K1 fẹ́ jẹ. Wọ́n ní Alhaji K1 bí àwọn kan wọ́n lọ pín mọ́tò fún àwọn tó fẹ́ jọba, wọ́n lóṣèlú náà fẹ́ gbà. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ wò ó, àṣírí tú nínú fídíò yìí. Ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ẹ gbọ́, wọ́n ní gbogbo àwọn ọmọ ọba ní àwọn tó àwọn olórí, àwọn head of the family, àwọn mọ̀lẹ́bí, olórí mọ̀lẹ́bí, wọ́n ní wọ́n ti ń gba mọ́tò lọ́dọ̀ àwọn contestants. Wọ́n ń gba mọ́tò, wọ́n ń gbalé, wọ́n ń gbowó. Normally, we all know, like I said earlier on, ipò dídú ọba, wọ́n máa ń náwó, olówó ló ń jọba. Mo rántí ìgbà tó fẹ́ jọba Ògbómọ̀ṣọ́, torí ẹni tó jọba Ògbómọ̀ṣọ́ close mọ́ ẹni tó close mọ́ mi nígbà yẹn. Tẹ bá rí Owó tọ́nà exchange, tọ́nà exchange underground, underground, and it is always like that. Olóṣì ò kì í jọba. Ifá ò kì í mú olóṣì. Ifá máa ń lọ sí Canada, Ifá máa ń lọ sí Amẹ́ríkà lọ́mọba ni. Ọba tó wó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ gidi Ifá máa ń mú. So definitely owó máa exchange hands. Ó ti yé yín. Ní ìsìn, bàbá yìí, nǹkan tó ń bí nínú sí ni pé òun ò rí jẹ nínú ẹ̀. Ẹni tó jẹ́ pé kò ń ṣe lórí ẹbí àwọn tó do lórí ẹbí àwọn, ó ní kò tiẹ̀ tán máwọn. Now ẹ̀yin wá ń bínú pé òun lọ bá Wàsíù wọlé. Bí Wàsíù tiẹ̀ jọ mú àlè, ó ti wọnú ẹbí yìí náà, according to bàbá. Meanwhile, Wàsíù has said he belongs to that family. Ó ti yé yín. Tẹ́ bá ṣe ń bí ẹjọ́, máa bá mi mute ẹjọ́.
Di wípé wọ́n influence process àti procedure wípé a fẹ́ jọba yìí, tí gbogbo àwọn èèyàn jẹ̀ dákẹ́, tí wọ́n sọ̀rọ̀. Wọ́n ní eléyìí, ẹ̀bi eléyìí wà lórí àwọn àti gbogbo àwọn àgbààgbà tí wọ́n dáhùn sọ̀rọ̀ àtàwọn tí wọ́n dáhùn sọ̀rọ̀ tí wọ́n lè sọ̀rọ̀. Ipò ẹ̀bi iná jẹ́ tún wà láàárín àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ òye náà, tó jẹ́ pé wọ́n fẹ́ gbà á láàyè kó jẹ́ foundation tó fẹ́ gbé wọn jẹ ọba yìí, foundation kan tó wọ̀ ni. Wọ́n ní Yorùbá bọ̀ wípé bí ọgbọ̀n àgbà bá ń pọnmi sínú àgbọ̀n tí ó láì lọ́gbọ́n lórí, ipò omi náà á máa jù sínú àgbọ̀n kágbọ̀n ni. Wọ́n ní àwọn bẹ Ọlọ́wọ́n ọba wípé kó dé ládé fún ìgbìyànjú àwọn ọ̀dọ́ nínú ẹbí Fùṣẹ̀gbùwà àti Jàdíàrà fúnṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láti rí pé kí a rí ọmọ òye gidi, wípé ṣùgbọ́n wàhálà tá à ń dojúkọ ní pé history wa kò wà preserved, wípé ajẹ́ ó jẹ́ pàtàkì fún wa wípé aláti rí foundation ìdílé yìí kó dúró déédéé. Wọ́n ní àwọn sọ fún wa wípé ilé ti rí o, àsáwọ̀ pọ̀, wípé òjò ti palapa ilé Fùṣẹ̀gbùwà, ó ti wá di àmúgò fún ilé àwọn kan, wípé ìdí nìyí tó jẹ́ pé wọ́n ti ń compromise seat ilé seat Àwùjalẹ̀ tí wọ́n fẹ́ jẹ yìí, wípé oyè Àwùjalẹ̀ ń ṣe oyè kékeré tí a kò lè wò níran, torí pé gbogbo àgbáyé ń wò wá. A jẹ́ gbọ́dọ̀ lo owó àbí ká lo mọ́tò àbí òkìkí láti fi ẹ̀bùn oríṣiríṣi láti fi ọmọ oyè sípò. Wọ́n ló ń bẹ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ oyè tó jẹ́ wípé root wọn, ìpìlẹ̀ wọn kò jẹ́ tọmọtọmọ bá àwọn ó ń bẹ́nu wọn tó jẹ́ pé ọmọbìnrin ni bọ̀, nítorí pé orí wọn ò lókìkí bíi ti Wàsíù Àyìndé, àgbé fọ́ọ̀mù àwọn yẹn jáde ká pariwo wọn. Mélòó láti gbé fọ́ọ̀mù ẹ̀ jáde wípé lágbájá register, lágbájá ọmọ ìdílé ọmọọba, obìnrin ni àbọ̀mọkùnrin ni? Gbogbo eléyìí ò wáyé, gbogbo eléyìí ṣe lakọ̀dákẹ́, tó túmọ̀ sí pé ìbọwọ́lù àtẹ application form Wàsíù Àyìndé, ìbọwọ́lù yìí ó fẹ́ tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan jáde, pàápàá jùlọ àwọn tí wọ́n ń kó mọ́tò tí wọ́n ń pín.
Bàbá ní àwọn mọ̀ọ́mọ̀ fẹ́ báwọn ṣe sign form yẹn, àwọn fẹ́ gbogbo àwọn ọmọ ọba tó láwọn fẹ́ jẹ ọba yìí, wípé àwọn ọmọ obìnrin tó wà nínú family ẹ ṣe kígbe síta fáwọn èèyàn pé ọmọbìnrin ni káriwo wà, torí ẹ mọ̀ pé normally ọmọbìnrin ò lè jọba ní family yẹn, pé but àwọn ọmọbìnrin ń show interest, ẹ dẹ̀ ń gba fọ́ọ̀mù wọn. But nǹkan tí bàbá yìí tí ò yé mi ni pé bàbá, of course you are right to have said that, but they are right too to have shown interest. Bóyá gba ìjáde bá bẹ̀rẹ̀ sí vet, wọ́n á máa drop wọn, wọ́n á máa drop. Ọmọbìnrin nìwọ, ìwọ ò lè wọlé, ọmọbìnrin nìwọ, ò lè wọlé. Ó ti yé yín. But nǹkan tó ṣẹlẹ̀ tó fi ń bínú sí yín gangan ní popsi ni pé kí ni evidence tí Wàsíù fún yín tó fi hàn yín pé ọmọ ìdílé yẹn lòun tẹ́ fi sign fún? And why is it that only you out of all your family members, ẹ̀yin nìkan lẹ mọ̀ pé Wàsíù jẹ́ ọmọ ẹbí yín? N tó ń béèrè nìyẹn, bàbá.
Nítorí pé wọ́n fẹ́ jẹ ọmọ ọba, nítorí pé wọ́n fẹ́ jẹ ọba Àwùjalẹ̀. Wọ́n ló ń bẹ nínú àwọn ọmọ oyè táwọn mọ̀ dájú tó jẹ́ pé ọ̀dọ́ ni wọ́n, wọn ò kéré jù, wọn ò dẹ̀ dàgbà jù, tí wọ́n ní àwọn iléeṣẹ́ ńláńlá nílùú Ìjẹ̀bú Òde, tọ́jú ọmọ oyè náà táwọn ọmọ Ìjẹ̀bú tí wọ́n ń jẹ èrè látara wọn, tí wọ́n bá wa gbé ní gbogbo ìgbà, tó ń gbọ́ èdè wa, tó ń gbọ́ Ìjẹ̀bú ní ọrántí, tó ń mọ àṣà wa, tí wọ́n mọ gbogbo ètò wa. Ṣùgbọ́n nítorí pé wọn ò lówó tó máa pín àbí mọ́tò tó máa pín, àmójú síbi tí wọ́n wà. Wọ́n wá ní èyí tá à ń retí nínú ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Wàsíù Àyìndé wípé kí ni àwọn rí lọ́bẹ̀ táwọn fi wàrú ọwọ́ táwọn fi sáì fún Wàsíù Àyìndé. Wọ́n ní ìkan nínú àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ ni ó wá bá wọn nílé, tí ó sọ fún wọn pé àwọn gbọ́, àwọn jẹ̀mọ́ pé oginú Fùṣẹ̀gbùwà tó jẹ́ ọmọọba.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ogun ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tó wà ń bí, wọ́n ní bàbá, báwo lẹ ṣe mọ Wàsíù? Báwo lẹ ṣe sign fún? Wọ́n ní ìkan nínú àwọn close friends Àyìndé ló wá mú bàbá, ló mú àwọn lọ sílé Àyìndé, àbó Àyìndé wá bá wọn wípé ọmọ ìdílé yín ni. Daddy, ìyẹn I don't understand. Somebody brought into you that he is your family member.
All along, Àyìndé, tá bá máa sọ òótọ́ tí mi ò ní wà bias lálẹ́, K1 has never ever identified himself with that family. And I said something. It has always been his ambition to become the Awujale of Ijebu right from onset. Òun mo ṣe sọ fún yín, gbogbo ètùtù tí daddy ń ṣe ní ọjọ́ tó fi wọ́n joyè olórí ọmọọba was preparation for his nǹkan tó wà nínú ọkàn wọn, because ó wù wọ́n. Ọba ń kí yín tó ń kí yín jọ yẹn, ètùtù pé wọ́n máa débẹ̀ ńjọ́ kan ni. Ó ti yé, ó ti yé yín. So, but truth be told, wọ́n ti rò pé bóyá ìdílé tiwọn ló máa kàn, that's Fìdípọ̀tẹ̀, tí wọ́n ní àwọn jẹ́ ọmọ Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Ó ti yé yín. There is no doubt he has always been saying it. He is related to that kingdom of Obaship. There is no doubt about it. And if not, wọn ò lè fi wọ́n jọ lórí ọmọ ọba, torí pé ọmọ ọba náà ni wọ́n ni. But ìdílé tó kàn kò kan Àyìndé, allegedly. But now wọ́n wá mú Àyìndé lọ bá family olórí ẹ̀ nìkan nínú àwọn ẹbí tó kàn. Bàbá, ó yẹ máa sọ̀rọ̀ lọ.
Làwọn jẹ́ nípa àwọn jẹ́ sọ pé tòótọ́ ni ipò tó wá láti ilé Ìjàdí Àfìṣẹ́gun, àwọn dá lóyún pé bẹ́ẹ̀ ni. Ó wá ṣàlàyé fáwọn pé arákùnrin kan bẹ tó jẹ́ gbajúgbajà onímọ̀ nínú ìlú yìí, tó já sí wípé òun náà gba ìwé wípé òun fẹ́ jẹ oyè, ó kọ ìwé ránṣẹ́ kó fẹ́ joyè, ṣùgbọ́n tí wọ́n jẹ́ sign fọ́ọ̀mù ẹ̀, tó wá láti inú ìdílé Ṣẹ̀tẹ̀joyè Jàdíàrà ruling house, wípé wọ́n deny láti sign fọ́ọ̀mù ẹ̀. Wọ́n náà wá béèrè pé kí ni ìdí tí wọ́n fi deny fọ́ọ̀mù ẹ̀. Wọ́n ní pé wọ́n ń pè òṣèlú, torí pé àwọn kan ti ń gbówó lé àtàwọn alágbára kan wọ́n wà nídìí ètò. Ìdí nìyí wọ́n jẹ́ wí pé tó.
No, daddy mi ò wọ́n play òṣèlú fún daddy mi. Táìpọ̀ máa play òṣèlú, àwọn gangan náà ní agbára lórí àwọn tó lè play òṣèlú lórí. Tó bá lẹ́ni tó mọ̀yàn jù nínú gbogbo yín pátá nínú ìtẹ́ ìfẹ́ joyè yìí, màá láyìndé ni. Tó bá lẹ́ni tó ní àwọn èèyàn jàǹkànjàǹkàn lẹ́yìn, màá ní Àyìndé ni. Bàbá yìí gan, nígbà tó máa introduce K1 sí, tó fẹ́ mú lọ bá kó sign fún yín, kó kẹ́ sign fún K1, ẹ mọ ẹni tó ń sọ, wọ́n mọ̀ mọ̀ wọn dárúkọ K1 fún yín wípé ah, K1 náà máa gba fọ́ọ̀mù wọn. Meanwhile, ẹ ti ń gbọ́ tí K1 ti ń pariwo kiri pé òun fẹ́ di ọba. Ẹ ti ń gbọ́ tí K1, wọ́n wá sọ fún yín pé okay, there is somebody, wọ́n mú bọ̀ wá bá yín. Ẹni ta lẹni náà? Wọn ò dárúkọ ẹni náà fún yín. So bàbá gan ò mọ̀ pé K1 náà mú bọ̀ wá bá wọn bọ̀. Wọ́n wá wò pé ah, wọ́n fẹ́ fọlá ọwọ́ ọlágbá ẹni yẹn lójú ni nàá, tó bá jọmọ̀ ìdílé àwọn ẹ̀ bá mi máa mú wa ó yá.
Débẹ̀ òun máa kàńtà àwọn alágbára yìí. Wọ́n ní ìbéèrè àwọn ni pé ṣé wíwá tẹ wá bá wọn yìí, ẹ rò pé àwọn tọ́, àwọn ní authority, àwọn wà eligible láti sign fọ́ọ̀mù yìí? Wọ́n ní ẹni sọ pé gẹ́gẹ́ bí ìwádìí táwọn ṣe, àwọn gbà pé àwọn lè sign ẹ̀. Wọ́n wá bẹ̀bẹ̀ wípé àwọn.
Bàbá wo, bàbá àgbàlagbà ni wọn, tó ti yé yín. So ẹ jẹ́ ká kàn wọra mo bá ṣe máa sọ. Bàbá, nígbà tó sọ fún yín, èèyàn kan wá bá yín pé àwọn ìkan nínú àwọn ọmọ ẹbí yín o, wọn ò fẹ́ kó jọba o. Ó ti yé yín, ó ti yé yín wípé ẹ̀yin lè bá wa sign. Ẹ̀yin wá ń béèrè pé ṣe lẹ́tọ̀ọ́ láti sign. You should know better, sir. Nǹkan ẹbí, táwọn èèyàn bá fẹ́ ṣe, gbogbo àwọn ẹbí ló gbọ́dọ̀ mọ̀ pé yes, ẹni yìí o, ó yé yín, ẹ̀yin ẹni yìí o. Waka about. Ẹ ṣé gan ni. Congratulations again to Bimbola Shonde on the birth of your child and the christening of the child yesterday, child dedication. It was a big party. It was good. Ọlọ́run bá jẹ́ kó jèrè ọmọ náà lórúkọ Jésù. Ó yé yín. Now, bàbá, ẹ wá sọ pé wọ́n ní ẹ̀yin wá tún béèrè lọ́wọ́ àwọn tó mú yàn wá pé ẹ jọ̀ọ́, ṣé mo lẹ́tọ̀ọ́ láti sign? It doesn't make sense, sir. Bí ìgbà téèyàn kò fẹ́ máa ẹ̀yin kan mọ̀ lóòótọ́ wípé wọn ò ní láti béèrè lọ́wọ́ yín pé bàbá ṣe lẹ́tọ̀ọ́. Ẹ̀yin lè máa béèrè lọ́wọ́ àwọn yẹn nìyẹn pé ẹ jọ̀ọ́, ṣé mo lẹ́tọ̀ọ́ láti sign? Wọ́n wá sọ wípé ẹ lẹ́tọ̀ọ́. That means pé wọ́n lè tọwọ́ yín bọ́ṣọ lọ. That means pé wọ́n lè, okay, that means pé wọ́n lè tiẹ̀ sign cheque kan ní bàbá, ẹ jẹ́ á lọ gbowó jáde. Ṣé yìí ò mọ ohun tó tọ́ ni? Gẹ́gẹ́ bí àgbàlagbà, ó jẹ́ kẹ́ mọ ohun tó tọ́. Ó yá.
Wọ́n wá bẹ̀bẹ̀ wípé àwọn fẹ́ ká ṣe ìpàdé pẹ̀lú onítọ̀hún, táwọn ò mọ onítọ̀hún rárá. Àwọn béèrè orúkọ wọn ní pé táwọn bá rí onítọ̀hún àti surprise, àwọn aṣàlàyé, but àwọn rí pé ọmọdé lẹ́yìn ń ṣe, but àwọn tẹ̀ fẹ́ fojú kan onítọ̀hún wípé tó wá jẹ́ èròǹgbà àwọn lórí àwọn nǹkan táwọn ti ní nínú tẹ́lẹ̀. Wọ́n láwọn wá pé ọmọ àwọn tó jẹ́ èmi dání láti wo nǹkan tó ń ṣe, láti mọ onítọ̀hún.
Wọ́n nígbà tá a débẹ̀, ọmọ àwọn olùkọ́ káwọn ló pé ilé Wàsíù Àyìndé la wà yìí, nípa àwọn wá sọ.
Bàbá ẹ, ọmọ bàbá, ẹ ní sùúrù. Kí ni mo sọ fún yín, bàbá? Tí ó bá yẹ pé wọn ò ní hidden agenda, kí ló dé tó wọ́n sọ fún yín pé Wàsíù Àyìndé ní ẹni tá à ń sọ o? Kí ló dé tó keep ẹ̀ fún yín? Ẹ̀yin àtọmọ yín wá gbéra. Ẹni tó fẹ́ jọba, ọmọ ìdílé yín, kò wá bá yín níbi ìtẹ́ yín, kò wá bá yín ní village níbi tẹ́ ti jẹ́ àgbàlagbà sí. Wọ́n wá gbé yín lọ sílé ẹni tó fẹ́ jọba. Number one, ẹ ti kọ́kọ́ bura yín kù náà. Ẹ bura yín kù, ẹ ṣe bí elébi ni. Ẹ wá gbé ọmọ yín, ẹ gbé dání, ọmọ yín tó kàwé, because oh, it's evident that you are educated. You followed your father. Bàbá ẹ ló jẹ́ kó wá bá nílé. Ìjókòó àgbà ló jẹ́ kó ti wá bá bàbá ẹ. Adéọlá Akínyẹlé, I understand. I am just, please just sit down and enjoy it. Okay? Ìjókòó àgbà ló jẹ́ gbogbo. Mo lè ṣọ́ọ̀kù gbogbo àwọn tó lọ ń tẹ́ lọ ń fún àwọn àgbàlagbà lówó yẹn. Wọ́n lọ ń bá wọn níjókòó wọn ni. Wọ́n gba form bó ṣe jẹ́ kó gba form. Wọ́n lọ sí right place. Àwọn olórí ẹbí wọ́n dẹ̀ sign sí i. Wọ́n wá gbé ẹ̀yin lọ sílé Wàsíù Àyìndé. Wọn ò sọ fún yín pé lè Wàsíù làwọn lọ. Ẹ tún débẹ̀. Ìwọ ọmọ náà tún tẹ̀lé wọn lọ. It was you, the son, that now told your father nígbà tẹ́ délé yẹn wípé, ah, ilé Wàsíù Àyìndé la dé yìí sáà. Tí ó bá ṣe pé wọ́n ní nǹkan fi pamọ́ fún yín, wọn ọ̀nà tó fún yín, daddy, ó yẹ kó sọ fún yín pé Wàsíù ni. Ẹ wá débẹ̀ lẹ́sẹ̀ wàá mọ̀. Ok.
Ǹjẹ́ Wàsíù ọmọọba bí ọmọọba Jàdí Àrà níbí? Torí pé Fìdípọ̀tẹ̀ làwọn ń gbọ́ nípa ẹ̀ pé, ṣùgbọ́n bó bá ṣe jẹ́, àwọn á mọ̀ táwọn bá máa bẹ̀rẹ̀ pàdé pẹ̀lú ẹ̀.
Ṣé ẹ gbọ́? Bàbá fúnra wọn, wọ́n ní báwọn ṣe bó ohun àtàwọn wọn wá ń sọ̀rọ̀. Ọmọ wọn wá ní, "Ah ah, daddy, ṣé ìdílé Fìdípọ̀tẹ̀ kọ́ ni?" Bàbá náà wá sọ pé, "Ah, but ìdílé Fìdípọ̀tẹ̀ ni bọ̀bọ́ yìí ti wà." So bàbá yìí gan mú wípé K1 all along has been saying pé ìdílé Fìdípọ̀tẹ̀ làwọn ti wá. Ìdílé yẹn nìkan ló ti lè gbà jáde. Ẹ̀yin wá ní òkè, bóyá tẹ bá interview ẹ̀, ẹ̀ fi mọ bóyá lóòótọ́ ìdílé yín ló ti wá. It is not impossible pé gbogbo ẹbí kọ́ lèèyàn mọ̀ o. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, àìmọye àwọn ẹbí tá a mọ̀ rí. Mo sọ fún yín, tí ó bá ṣe pé a wà nínú group kan tá à ń ṣe ọmọ màmá ìyá àsàlẹ̀kọ́ descendants, there are people that mi ò tiẹ̀ mọ̀ pa kan rárá. And you can imagine, nílé ìdílé bàbá mi lábẹ́òkúta, there are people mi ì tiẹ̀ mọ̀ wọ́n yẹn rárá, mi ì tiẹ̀ mọ̀ wọ́n rárá rárá rárá, ju ẹ̀gbọ́n bàbá mi lọ tó jẹ́ pé òun nìkan ló kù láyé. Ọmọ mẹ́ta nìyá bàbá mi bí, àwọn méjì ti lọ, ó kú ẹyọ kan, àwọn nìkan ló kù lórí ẹbí wa. Òun nìkan la mọ̀, àmọ́ any other person. So you can imagine, we have lost the ties there because we don't know anybody there. Kó wá di lọ́la kí ni mo fẹ́ ní nǹkan kan ṣe nílùú yẹn. Mumsy mi, bàbá màmá mi gan, ọmọ Ìlọrin ni, mi ò mọ nǹkan kan nílọrin. So kò wá impossible pé àwọn family yìí, ẹ lè má mọra yín, but ó máa ní àwọn èèyàn tí ẹni yẹn máa dárúkọ tẹ máa fi mọ̀ pé ọmọ ẹni báyìí ni. So bàbá wa ní, oh, Fìdípọ̀tẹ̀ ni bọ̀bọ́ yìí ló máa ń pariwo, but jẹ́ kí n interview ẹ̀ náà, bóyá by the time I interview this person, màá mọ̀ bóyá ó bá wa tán.
Wọ́n ní abẹ̀rẹ̀ pàdé yìí, Wàsíù ṣàlàyé àwọn bí wípé báwo ló ṣe tán wọ́n Jàdí Àrà. Ó ní ìdílé Ṣẹ̀tẹ̀joyè lòun ti jáde. Ó ṣàlàyé tí àwọn ò láǹfààní láti sọ níbí bóun ṣe tán mọ́ ìdílé. Àwọn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣùgbọ́n gbogbo èèyàn máa ń ó ti pariwo síta wípé ìdílé Fìdípọ̀tẹ̀ ló ti jáde. Ó wá ní èèyàn kì í ní apá ilé ìyá kó má ní apá ilé bàbá.
So bàbá náà gbà táwọn ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ṣàlàyé àwọn ìdílé tó ti jáde. Kò wá impossible o, bóyá ó sọ fún wọn, bàbá ìyá bàbá bàbá bàbá, ó sọ bóun ṣe jẹ́ orí eyín. Bàbá wa ní, ah, bàbá wo la ṣe máa ṣe é sìn? Ọ̀nà wo la máa gbé gbà? Ṣé o mọ̀ pé gbogbo ayé ti mọ̀ pé Fìdípọ̀tẹ̀ ló ti wá? Ó yẹ yín, ṣé o mọ̀ pé Fìdípọ̀tẹ̀ ló ti wá? How do we go about it? It's like daddy knows the truth. I am not confirming it, but bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá yín mọ̀ tó ah, báwo la ṣe wá fẹ́ ṣe báyìí? Gbogbo ayé dẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Fìdípọ̀tẹ̀ ló ti wá.
Bóun ṣe wáyé, ọmọ Jàdí Àrà náà lòun. Àwọn òjẹ̀ lè contest torí pé bí ẹni pé péyàn péyàn ló máa lè èèyàn tó bá pẹ́ra òun wípé ọmọ ìdílé báyìí lòun, àwọn ò lè contest ẹ̀ torí pé àwọn ò rí lẹ́bẹ̀ẹ́.
Lórí pé ọmọ Jàdíàrà pọ̀, ọmọ Fùṣẹ̀gbùwà náà jẹ́ pọ̀. Àwọn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí nìdí tí ò fi sign, tí wọ́n fi sign fọ́ọ̀mù ẹ̀. Ó nítorí pé wọ́n ti ń gba owó, wọ́n ń gba mọ́tò lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ti mọ àwọn tó fẹ́ fi sóyè ìdílé lè.
Ah, daddy mi ò lè sọ yẹn. Ah, daddy mi, mo trust yẹ. Tó bá yẹ pé yẹn ni, òun gan ló yẹ kó fún àwọn èèyàn ní mọ́tò, òun ló yẹ kó fún èèyàn lówó. Àwọn ẹbí ẹ, àwọn ẹbí ẹ̀yin ẹ̀ ń bi Wàsíù pé, òkè, kí ló dé tí gbogbo àwọn ẹbí ò wá sign form tó ṣe ń wẹ́ tó máa bẹ́ẹ̀ sign, tó bá yẹ pé ọmọ ìdílé ni ẹ? Ó wá sọ fún ẹ pé torí pé wọ́n ti mọ àwọn tó fẹ́ fi sílẹ̀. The same baba said wípé nínú àwọn ẹbí tó àwọn tó gba fọ́ọ̀mù fún gan, wọn kì í ṣe ọmọ ọkùnrin o. So definitely wọ́n lè sign form aláàjì náà ṣebí láti sign ni ìyẹn ò ṣe kó ti dọba now. So why did your dad collect the form and sign for him? All because nígbà tí gbogbo ẹbí tó kù tí wọ́n sign, tẹ́yìn wá ń gbé mọ́tò tẹ lọ sí inú ìdílé yẹn, tẹ lọ sign fún Wàsíù.
Nígbà wọn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ o ti fi lẹ́tà ránṣẹ́ rí wípé o fẹ́ díje fún oyè yìí? Ó ní bẹ́ẹ̀ ni, tí ó jẹ́ pé ìdílé Fùṣẹ̀gbùwà gba lẹ́tà yìí, wọ́n jẹ́ dá èsì ọ̀rọ̀ padà wípé kí òun kó mú àwọn ọ̀nà tóun fi gbà tán mọ́ ìdílé Fùṣẹ̀gbùwà, ìdílé Jàdíàrà, kóun mú àwọn nǹkan yìí wá. Wípé báwo lòun ṣe fẹ́ mú wá láti ṣàlàyé níwájú screening committee tí wọ́n bá sign fọ́ọ̀mù wọn? Wọ́n á ní pé lópin ìgbà tó bá já sí wípé ó kọ lẹ́tà ránṣẹ́ sí wọn, bákan náà wọ́n dá èsì ọ̀rọ̀ padà fún ẹ, ó túmọ̀ sí pé wọ́n fẹ́ wádìí ìdílé ẹ̀ nìyẹn. Ó yẹ kó gbà ẹ́ láàyè kó sign. Tó bá jẹ́ district committee, wọ́n á máa ṣàlàyé bí ìdílé ẹ̀ ṣe jẹ́ àbí bí ó ṣe jẹ́. Wọ́n wá ní application form, ó ń bẹ fọ́mọ ọkọ, ó ń bẹ fọ́mọ àlè, ó ń bẹ fọ́mọ ọba, ó jẹ́ ń bẹ fọ́mọ àsáwọ̀. Anybody nǹkan must not be denied. Wípé gbogbo àwọn tí wọ́n gba fọ́ọ̀mù yìí lénìí, ọmọbìnrin lè bẹnu wọn tí wọ́n jẹ́ lẹ́tọ̀ọ́ sóyè, ọmọkùnrin bẹnu wọn, àsáwọ̀ ń bẹnu wọn. Kí ló wá dé tá a gba àwọn yẹn láyè tán free form? Even kó jẹ́ pé àsáwọ̀ ni Wàsíù fẹ́ jẹ́, ẹ jẹ́ kó free form. Wípé ìgbà tó bá yẹ dé sí committee.
Bọ̀ ṣé bàbá ní evidence àwọn tó ń sọ yìí wípé wọ́n ń ṣe ọmọ ìdílé yẹn rárá? Ẹ ẹlẹ́wà gọ̀yìn, how are you, sis? Love you, sis. Thank you so much for taking care of us yesterday. Okay, nígbà tí bàbá yín tó bẹ̀rẹ̀ question lọ́wọ́ Àyìndé pé kí ló dé tí ẹ pé kò, you even said it yourself, why did your daddy sign that form? It's not possible kó jẹ́ pé Àyìndé nìkan ló máa single out wípé òun ni kò kí ń ṣe ọmọ ẹbí àwọn, kó wá sign fún àwọn others. Kò possible. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, daddy yẹn á dárúkọ àwọn tí ò ṣọmọ ẹbí tó wà nínú ibẹ̀ yẹn tí wọ́n fún ní form, tí wọ́n dẹ̀ sign. Why will it be only Àyìndé náà máa single out? Why? Tó bá jẹ́ ọmọ ìdílé yẹn ni, no one has right to stop him from contesting. He has right to that throne too. But bí daddy ṣe sọ̀rọ̀, bí bàbá daddy yìí kò wà sure, wọ́n kàn sign ni. Okay.
Wà qualify àbí kò disqualify. Wọ́n ní eléyìí náà pẹ̀lú nǹkan táwọn ṣàlàyé fún wa sí pé fọ́ọ̀mù táwọn fẹ́ sign yẹn kò mú ẹjọba, kò jẹ́ mú ẹ dépò. Tó bá dé screening committee, kò jẹ́ lọ ṣàlàyé ara ẹ̀ ní ọ̀hún bóyá ó tọ́ sọmọba àbó tọ́ sọmọba.
So bàbá wọn yọwọ́ pé ẹ màá sign yẹn fún ẹ, but that does not mean pé máa di ọba o. No, but ẹ̀yin nísìn ẹ ti set throne yẹn on fire because your singular act ó ti dá wàhálà lẹ̀. Tó bá pẹ́ Alhaji Wasiu rẹ ni sign fún rárá nínú ẹbí, á ti show wípé kò ṣọmọ ẹbí yẹn. But with your signature, ẹ jẹ́ bá mi mute àǹtí mi, ẹ kalẹ́ mà àǹtí mi. With your signature, ẹ ti fún Àyìndé láyè láti contest. Ẹ ti fún Àyìndé láyè láti sọ pé yes, ọmọ ẹbí yẹn nìyí, because all they need is just one person in the family that can identify with him. Now you have identified with him, and then the whole family is saying pé he's not part of us. Now wọ́n ti extend ẹ̀ ń sìn, ó ti ń lọ sí court, ọ̀rọ̀ ń lọ court. Ó yẹ yín, ẹ̀yin lè máa ṣẹ̀ wá ṣàlàyé bóyá ẹ máa lọ jí bàbá bàbá ìyá bàbá Àyìndé jáde, tẹ̀ máa wá ṣe DNA test f'Àyìndé ni. I don't understand.
Jẹ́ kó mọ̀ pé tòótọ́ làwọn ẹ̀ pé Ṣẹ̀tẹ̀joyè ń bẹ nínú Jàdíàrà. Wípé torí pé lẹ́yìn ìgbà tí Fùṣẹ̀gbùwà jẹ ní 1790 to 1819, nígbà tó bá àwọn Òwu jà, lẹ́yìn ìgbà tó kúrò ńbẹ̀, wípé ọba tó jẹ tẹ̀lé òun náà ní Ṣẹ̀tẹ̀joyè tó rìn between 1819 to 1820, tí fi ìgbàjoyè tí àwọn Aníkìláyà kó tó jẹ lẹ́yìn náà. Wípé gbogbo ìgbà tá à ń sọ yìí, àwọn ìdílé tó ń jẹ kò tí ì sí Fìdípọ̀tẹ̀ nínú wọn, torí pé àwọn ìdílé kan ti jẹ bíi Jàdíàrà àti Aníkìláyà kó tó kọ Fìdípọ̀tẹ̀. Àwọn ni àwọn sign fọ́ọ̀mù yìí fún Wàsíù pẹ̀lú àwọn ìdí wọ̀nyí táwọn fẹ́ ṣàlàyé. Wọ́n ní àkọ́kọ́, gẹ́gẹ́ bí ẹnìkan.
Gẹ́gẹ́ bí àgbà ìlú, èèyàn kan, ọmọdé kan ò lè gbé fọ́ọ̀mù, kò ń ṣe Wàsíù ló jẹ́ àkọ́kọ́ ló lè gbé ní fọ́ọ̀mù fáwọn, yálà pé káwọn sign ẹ̀ fún ọ̀nà oríire ẹ̀ tó bá ti jẹ́ nǹkan tó tọ́ àbí sọ́nà ìlọsíwájú èèyàn, àìmọye àwọn.
Bàbá, ẹ wo first reason tí daddy give. Bàbá àgbàlagbà, wọ́n ní àwọn sign fún Wàsíù Àyìndé nítorí pé ọmọdé kan ò lè wá síwájú àwọn, táwọn mọ̀ pé nǹkan tó máa fi dolórí ire nìyẹn, káwọn máa help ẹ̀. Òótọ́ ni, àgbà máa ń gbọ́wọ́ ọmọdé sókè ni, but ṣé nǹkan tẹ sign fún yẹn, ṣé right thing ni? That means I from Ìsàlẹ̀kó can come to daddy because mo jẹ́ ọmọdé, mo lówó lọ́wọ́, àbí mo fẹ́ dé ipò kan, kí wá bá daddy yín pé daddy, ẹ̀ sign fún mi pé mo fẹ́ di ọmọ ìdílé yín, láì kìí ṣe pé ọmọ ìdílé yín ẹ̀ mo pẹ́ fẹ́ cause wàhálà ni, because first reason is not tenable, sir. It is not. Tí Wàsíù bá déwájú yín tẹ́ ẹ̀dẹ̀ show off ìbí ẹ̀, kò jẹ́ kẹ́ sign fún ẹ. Tiẹ̀ nídìí èèyàn bíi méjì mẹ́ta tó lè confirm pé yes, ah, ọmọ ìdílé wa ni. But nísìnyí, ẹ̀yin sign based on the fact pé ọmọdé kan wá, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ dín nǹkan rí ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ẹ fẹ́ dín nǹkan gbogbo aráàlú lọ́wọ́ nìyẹn.
Táwọn ti sign form fún, táwọn ti ṣe reference fún ní bank, àwọn ẹ̀wọ̀n táwọn ti sign fún, táwọn ti referee fún ipò ń wáṣẹ́, tí Wàsíù náà bá gbé tiẹ̀ wáyé, kó má jẹ́ Wàsíù, kó jẹ́ ẹlòmíì ló gbé fọ́ọ̀mù wáyé pé káwọn sign ẹ̀ nítorí ìlọsíwájú ẹ̀, kò sí nǹkan tí àwọn lè fi dá dúró. Ìyá kúmọ̀ ṣe ní tó yẹ kó máa ń dènà ilẹ̀kùn rẹ̀.
To put reference for somebody, you can't compare it with this one, sir. Even being a referee for somebody, that person must be somebody you know tó lè dúró fún nítorí ọjọ́ tó bá máa lọ tì í sẹ́wọ̀n. Báwo ló ṣe máa ṣe referee fẹ́ni tó mọ̀ rí? Mo sure pé Wàsíù ò lè rí bàbá yín ní party kò kì í in the first place. But because he needed his signature, wọn wá mú yín, ẹ̀yin náà bá lọ sign. Ẹ wá nítorí ẹ fẹ́ dá nǹkan rí ẹ dúró, ẹ di referee because you have been doing referee for people ní bank.
Nípa ẹlẹ́ẹ̀kejì, àwọn sign fọ́ọ̀mù yìí nítorí pé àwọn mọ̀ pé sign yẹn kò túmọ̀ sí pé ó mú wá sí ìjọba àbí kò jọba, wípé táwọn bá sign fọ́ọ̀mù ìfẹ́ lómi náà, kò túmọ̀ kó jọba àbí kò jọba, nítorí pé tí screening committee bá mọ̀ nǹkan tó ń ṣe, tí Fùṣẹ̀gbọ́n bá jẹ́ ní stand jẹ́ wípé there won't be any political influence, kò yẹ kí yẹn bà wọ́n lẹ́rù rárá.
But signature yín ó ti dá wàhálà lẹ̀. Of course, ìyẹn ò ní kí Wàsíù ìjọba pé torí pé ẹ sign fún ojú ọmọ ẹbí, but nǹkan tẹ̀yìn sign fún yẹn gangan, ẹ̀yin ti confirm pọ̀ ọmọ ẹbí yín ni. Àwọn ẹbí náà gbọ́ pé nǹkan tó lọ ṣe yìí ó dá wàhálà lẹ̀ because kò ń ṣe ọmọ ẹbí wa. Ó ti ń claim ní sí pé ọmọ ẹbí wa ni òun. Ẹ̀yin ní tó pé ẹ sign fún yẹn ò ní kó bá. Of course, they will go through screening, but before you can even be screened, you must be part of that family. Ó ti yé yín? Ẹni tẹ́ fẹ́ sign fún yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ẹbí yẹn gangan kẹtẹ̀ tó sign fún. Wọ́n lè wá screen ẹ̀ kọ́ rí pé ẹ bóyá iṣẹ́ owó ẹ̀ ò mọ́ ẹ bóyá ẹ, but wọ́n screen ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹbí ni. Àwọn nǹkan tó bá máa fi já àwọn ọmọ ẹbí bọ́ lọ́sẹ̀ máa fi já bọ́. Bóyá lè tẹ́ ṣe yìí sì ó ti cause problem.
Àwọn ará òkè ò lè pàṣẹ fáwọn ará ìsàlẹ̀, torí pé àwọn ará òkè ìsàlẹ̀ ni wọ́n ti lọ, torí pé tó bá kúrò lókè náà, wọ́n yìí ń bọ̀ ìsàlẹ̀. Táwọn ará ìsàlẹ̀ bá dúró déédéé gẹ́gẹ́ bí àwọn bàbá wa àná, ẹnìkan ò lè influence wọn àbí kó pàṣẹ fún wọn. Eléyìí ó ṣẹlẹ̀ nígbà ayé Àwùjalẹ̀ tó kọjá, wípé àwọn signing wọn kò qualify Wàsíù bóyá ó máa jọba àbí kò ní jọba, wípé just application form ni, kò ń ṣe signing form, wípé wọ́n approve Wàsíù ipò ti jọba.
Just application form, it's only meant for your family members, not for a Fidipote man to come and say he's part of your family. Unless your father knows what most people do not know. Unless your father knows that you have said it that your father did not even know he was going to Wasiu Ayinde's house when they came to pick him up. They didn't tell him who the person is. So kò ṣe pé bóyá wọ́n ti jẹ́ pé wọ́n ti identify mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ in the first place. Ṣe pé gbà míì èèyàn lè ti identify bá àbúrò mi ni, ọmọ ẹbí wa ni, dó ẹbí yẹn jìnnà síra wọn, but wọn ò tí ẹ identify rárá. Òdáàdì yìí kò gbé kíni wọn lọ ganu sínú ilé ẹ̀.
Fair and justice làwọn dúró lé lórí procedure tí wọ́n bá fẹ́ fi yan ọmọ ọba. Anybody lè gba form, but kò ṣe anybody ló máa pass screening, torí pé gbogbo àwọn ìdílé ọmọ ọba tó jáde nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà kọ́ lọ́tọ̀ ọmọ ọba àsáwọ̀ wà nù wọn. Ọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn wà tó jẹ́ pé ọmọbìnrin ni wọ́n. Ìbéèrè ni wípé ẹnìkan ṣáà ló máa jọba, ọ̀pọ̀lọpọ̀ ló máa gba fọ́ọ̀mù. Wọ́n ní nítorí pé Wàsíù Àyìndé gbà pé àwọn wà eligible láti sign, Làwọn sign fún tí Fùsẹ̀gbùwà bá yẹ sọ pé àwọn wà ilé.
Báwo ni Wàsíù ló ṣe máa kọ́ daddy yín wípé daddy yín wà eligible to sign? It is wrong. Báwo ni Popsi, you are educated, my boy and my brother. How can the contestant be telling olórí ẹbí pé daddy, ẹ wà qualified, ẹ ṣáà ẹyẹ sábà mi tọwọ́ bọ̀? Maybe all Wasiu needed was just this signature of just one person from the family kí gbogbo ẹ fi dàrú. Maybe just your father's signature or any other person's signature nìkan ló need. Now tiwa òun ló sọ fún yín pé ah, daddy, ẹ wà entitled, ẹ bá mi ṣáà tọwọ́ sí.
Eligible, wọ́n mọ ẹ̀tọ́ àti ètò lára àwọn àtẹ̀jáde ìwé wọn. Mo rí pé mi ì fẹ́ kí Wàsíù rí pé ìdílé Fùsẹ̀gbùwà àgbọ̀n àjẹlóye, torí pé ọgbọ́n àti òye la fi ń tó nǹkan. Tí a bá dúró déédéé, ẹnìkan ò ní influence wa. Tó bá yẹ pé tòótọ́ Wàsíù ìjọmọba, á pass through lọ́dọ̀ wa. Tí ò bá kí n ṣọmọba, ó ti jóná kí wọ́n disqualify ẹ̀. Wọ́n wá ní lákòótán nínú ọ̀rọ̀ wọn, àwọn ń tún wá lo ọ̀nà yìí láti lè sọ fún gbogbo àgbáyé ìpìlẹ̀ tí wọ́n fẹ́ fi yan ọmọba nínú Fùsẹ̀gbùwà àti bí wọ́n ṣe ń fọ́ owó ká ipò ọ̀pọ̀lọpọ̀ ló bo mọ́tò mọ́lẹ̀, tó bo owó mọ́lẹ̀, kò sí anybody tó sọ̀rọ̀. Gbogbo àwọn tó jẹ́ olórí, kí wọ́n bọ́ síta, kí wọ́n wá ṣàlàyé nípa wípé ṣé àwọn lẹ́tọ̀ọ́ láti jẹ́ olórí Fùsẹ̀gbùwà àbáwọn lẹ́tọ̀ọ́. Orí foundation tá a fẹ́ jókòó lé, ó léwu lọ́jọ́ iwájú. Wọ́n ní yàtọ̀ sí léyìí, àbúrò àwọn àtàwọn kan àti gbogbo àgbáyé ń wí awuye wípé àwọn ti gba owó lọ́wọ́ Wàsíù Àyìndé káwọn tó sign fún. Wọ́n ní eléyìí ò ń ṣe tuntun. Tí orúkọ báyìí bá ṣẹlẹ̀, àwọn ti expect pé tòótọ́ ni wọ́n sọ pé àwọn gba owó, ṣùgbọ́n àwọn fẹ́ kọ́ mọ̀ pé àwọn kì í ṣe ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà tí wọ́n gba owó lọ́wọ́ àwọn.
Ẹ ó normal, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ipò ọba ò kì í ṣe fún olóṣì, ipò ọba ò kì í ṣe fún ẹni tí ò rí jájẹ. Ifá tó bá dálẹ̀ báyìí, ó máa ń kọ pounds, ó máa ń pọn, ó máa ń pọ, ó máa ń pọ dollars ni, kò ń kọ náírà gan. So tó bá fẹ́ jọba, wọ́n máa ń ṣe é bẹ́ẹ̀. Oníkálukú tó ní interest ló máa fún wọn ní nǹkan. Compassionate, how are you, ma? So definitely wípé wọ́n fún wọn ní nǹkan, àwọn ọmọ ọba tí ó tọ́ sí ní ìdílé yẹn, wọ́n máa fẹ́ rally round láti lè give, wọ́n máa give àwọn time táwọn afọbajẹ máa ń rí nǹkan jẹ ni, time tí àwọn olórí ẹbí máa ń rí nǹkan jẹ rèé, because everybody náà ló ní interest. So tí àwọn olórí ẹbí tẹ̀sán tó bá rí mọ́tò ń gba mọ́tò tó ń gbọ́ owó, bàbá yín ò parọ́, ó possible. Bọ̀ ṣé nǹkan tó ń jẹ, ṣé nǹkan ẹ̀tọ́ ni? Ṣé ọmọ ẹbí ni? Ṣé ẹni tó tọ́ sí ló gba nǹkan yẹn lọ́wọ́ ẹ̀? Nǹkan tó ń fẹ́ bí yín nìyẹn. N tó fi ń bú daddy yín ni pé daddy yín pé wọ́n lọ gbowó lọ́wọ́ K1 the Ultimate, ni pé kó wọ́n mọ̀ pé bàbá yín mọ̀ pé K1 kì í ṣe ọmọ ẹbí àwọn. Òun ló ṣe jẹ́ pé wọ́n ń pariwo bàbá yín yẹn tó ti yé yín sà pé.
Contestant owó ribiribi, dollars and pẹ̀lú mọ́tò, wípé àwọn fẹ́ ṣàlàyé fún gbogbo ìlú wípé tí àwọn bá gba kọ́bọ̀, àwọn bá àbáwọn negotiate pẹ̀lú Wàsíù, bóyá kó fún àwọn ní nǹkan káwọn tó sign, àbáwọn agbowó kan lọ́wọ́ ẹ̀, ó wà láàrin àwọn àtọ́lọ́hún, wípé kí àwọn kan má ní ààbò dáadáa tí orúkọ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀.
Lágbára Ọlọ́run, daddy, ẹ tiẹ̀ lábọ̀ dáadáa, ẹ ní àbọ̀ dáadáa lágbára Ọlọ́run. Bóyá nǹkan tẹ́ fi sign ni pé ní, like I said, ó lè jẹ́ pé bí ẹ ti tú di èèwọ̀, ẹ ti mọ̀ pé Wàsíù jẹ́ bí yín o, but àwọn ẹbí ní kò ṣe bí àwọn. But ẹ mú kọ́tọ́ sọ pé bàbá gbowó, wọ́n á wò nígbà á àbí torí pé Wàsíù jẹ́ Wàsíù, ẹ ti mọ̀ pé ẹ rí nǹkan gbà ń bẹ̀ lẹ ṣe lọ sign fún. Nǹkan tó fi ń bú daddy nìyẹn.
Làwọn lè fi búra kí orí kọ̀ọ̀kan Ìjẹ̀bú kó ṣe ẹjọ́ fún àwọn káwọn bá gba kọ́bọ̀ lọ́wọ́ Wàsíù láti sign fún, àbáwọn negotiate pẹ̀lú ẹ̀, wípé tó bá dípò ọba ẹ̀, òun láti ṣe nǹkan báyìí, òun láti ṣe nǹkan báyìí fáwọn. Wọn láwọn mọ̀ pé táwọn bá ṣe orú nǹkan bẹ́ẹ̀, tí Wàsíù bá fi orú nǹkan bẹ́ẹ̀ lọ àwọn, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé àwọn ò ní sign fún Wàsíù, wípé kò díẹ̀, kò lè díẹ̀ láti fi pé àwọn fowó lọ́yàn láti kó sign fún, wípé kò lè gbà tí òfin orúkọ bẹ́ẹ̀ lọ àwọn ní pé nǹkan tó bá wájú àwọn, wípé àwọn kàn fẹ́ kí àwọn Fùsẹ̀gbùwà kan place fairness and justice sí nǹkan tó máa ṣe. Wọ́n làwọn máa nífẹ̀ẹ́ lákòótán sí wípé kí wọ́n pa àwọn, kí wọ́n pe Ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà àti Ọ̀túnba Owóyẹmí, wípé láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ètò yìí, kọ́ wá búra níwájú gbogbo Ìjẹ̀bú ní gbangba, kọ́ wá fi Ọlọ́run bá búra wípé táwọn bá ní káwọn kan fi oṣù Ìjẹ̀bú búra, oṣù Ìjẹ̀bú máa ń yí padà.
Ìyálòdì.
Àwọn tó mọ̀nà àti tòun náà mọ̀nà àti padà bọ̀, kọ́ wá fi Ọlọ́run ọba ọba Allah tó dá gbogbo wọn búra wípé tí wọn ò bá gba owó àbí kán gba mọ́tò àbí kán gba nǹkan kan nítorí pé àjòyè àbá àjòyè, wípé tí wọ́n bá lè ṣe léyìí, á tẹ́ gbogbo ìlú lọ́rùn. Tí wọ́n bá ṣe léyìí, àfàìmọ̀ kó jẹ́ pé ọjọ́ tí wọ́n máa ṣe screening, ó máa jẹ́ ọjọ́ kan tó lágbára. Ọ̀rọ̀ àgbà lélẹ́yìí.
Ṣe ti rí pé wàhálà wà already? Wọ́n ti mọ̀ pé wàhálà ti máa ṣẹlẹ̀ láàrin wọn.
Wọ́n ní kí bàbá ìwà àwọn bàbá méjèèjì yẹn. So he has the bàbá Ẹ̀rùbodò yìí, wọ́n ní issue pẹ̀lú àwọn family yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ti yé yín, wọ́n ní issue already. So now ẹ wá tún wá mú another issue tó tún le jù yẹn lọ, because K1 The Ultimate ẹ mú wọlé yẹn, according to your family o, wọ́n ní kò ṣe bí àwọn ẹ tún wá lọ fara àtàwá kó tún wá da iná sí i. Mo sọ fún yín, ó normal kí bàbá yín, kí bàbá àwọn bàbá tẹ̀sán yẹn kó gbowó.
Wọ́n ní eléyìí ni ọ̀rọ̀ táwọn fẹ́ sọ fún gbogbo ọmọ Ìjẹ̀bú pátá nípa ìdí káwọn fi sign fún Wàsíù Àyìndé. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà tí ò bá ṣẹ lówùrọ̀, á ṣẹ lójú alẹ́. Kí àwọn èèyàn tó máa sọ nípa tàwọn, kí wọ́n wo gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ táwọn ṣe sókè yìí. Wọ́n ní ní àkótán ọ̀rọ̀, àwọn á tọrọ àforíjì púpọ̀ lọ́wọ́ àwọn ẹbí tàwọn tó jẹ́ Òdúnẹ̀yẹ, wípé àwọn ò pè wọ́n sọ̀rọ̀ káwọn tó sọ òkú ọ̀rọ̀, káwọn tó ṣe nǹkan yìí àti táwọn ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, nítorí pé àwọn mọ̀ pé táwọn.
Because ẹ pè wọ́n sí, because ẹ fẹ́ kán tú àṣírí. Tinú Ebony, sister mi, God bless you for the gift. Please help me to power tap, everyone, please. Ẹ wo, no valid justification. Kánidádì ìgbà tó jáde tó sọ̀rọ̀ síta yìí, rejoinder fẹ́ ṣe yìí, kálẹ̀ sọ wípé mo sign fún Wàsíù because mo mọ̀ pé ọmọ àǹtí mi Láìdé ni. Mo sign fún Wàsíù nítorí pé bàbá bàbá ìyá bàbá ẹ̀, òun ló bí bàbá ìyá bàbá ta bàbá ta tèmi. Bóyá tẹ bá tó tẹ tó tẹ tó bó ilé sign fún Wàsíù torí pé nǹkan rere ló fẹ́ ṣe, ẹlẹ́ sign fún Wàsíù nítorí pé ẹ believe pé ó máa níláárí lọ́jọ́ iwájú. No, nothing. Ẹ sign fún Wàsíù tó kójọ́ ọmọ ẹbí yín. Nǹkan tí mo rí mú jáde nìyẹn. Tinú Ebony, love you, sis. Nǹkan tẹ fi sign fún kò make any sense, daddy. Ó ti yé yín.
Sister mi.
Yes sir, ẹ káalẹ́ sir, prince, ẹ káalẹ́ sir.
Dúpẹ́ ṣètò lọ́wọ́.
Ẹ káalẹ́ sir.
Ẹ̀ka ilẹ̀ kálukú yìí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọmọ káàwọ́ Oòduà ní mí tọkàntọkàn tọkàn tara, gbogbo ẹ̀yàn ọmọ Oòduà ni mo kí lọ́kànlọ́kàn ní tọkàntọkàn. Mo kí ní ilé, mo kí ní tókótókó, mo kí ní tàlejò tàlejò.
Ìyálóde ni wọ́n, the man likes money. Ah.
Ìwọ ọba tí ọdún kù yìí lápá Ọlọ́run àní bọ́tún lọ.
Àmín, àmín, àmín.
Sẹ́ẹ̀rì, wọ́n ní ilé tó bá ń tòrò, ọmọ àlejò tí dàgbà ni o. Ṣé ẹ dẹ̀ rí i ni pé mo sọ̀rọ̀ kan síwájú pé most of our king nílẹ̀ Yorùbá, most of them, kì í sáwọn ọba kọ̀ọ̀kan o, torí àwọn ọba kọ̀ọ̀kan wà tí wọ́n lè fi olóṣèlú lè dá sí. Tolóṣèlú bá dá sí, olóṣèlú yẹn gan ni mójó yẹn gbé. Irú àwọn ọba bí Ọ̀ràngún, bí Ọ̀nìrìṣà, olóṣèlú lè dá sí. Irú ọba Iléṣà, olóṣèlú kankan lè dá sí. Irú ọba Ìbàdàn, olóṣèlú lè dá sí. Ètò àwọn ọba Àwùjalẹ̀ yìí dá ń sọ yìí, olóṣèlú kankan ò lè dá sí. Nítorí pé à ń sọ̀rọ̀ kingdom ní, kì í ṣọba ọba gan-an láwọn baálẹ̀ pẹ̀lú gan láwọn ìlú kó kékèké pẹ̀ ìdí kìíní, àwọn ọba àwọn olóṣèlú ò lè dá sí. Ṣé rí nítorí ẹ̀fà tàṣe òṣèré sílẹ̀ náà ọba wa mọ́ nìyẹn, nítorí pé ẹ̀tẹ́ kan fi jọba wọn fi síbẹ̀. Kí Ọlọ́run wá kó bá mi tẹ́ àwọn bá wa Adéṣègé Adérẹ̀mí, kó bá wọn tẹ́ fáwọn afẹ́fẹ́ eré. Gbàtẹ́mi kéré tí àmì bá dì mí lẹ́yìn lọ síbẹ̀, mo mọ báwọn ọba yẹn ṣe ń pàṣẹ, pàṣẹ ń dún lẹ́nu wọn. Tẹkùn ké bí eku, tọ́mọ èèyàn ń fọ̀hún bí ọmọ ènìyàn. Nígbà tí bàbá wa náà Síjú Adé Ọkùn Adé, gbà tí wọ́n jọba ní 1980, I was there. Ìyá mi kọ́lọ́ máa ń fọ̀rún kẹ́ onísọ̀pláì yín àtẹ̀mú funfun fún party bàbá wa Síjú Adé lọ́dún náà 1980. Kọ́lọ́ máa ń fọ̀rún kẹ́ bàbá wa Awólọ́wọ̀ náà. Ìyá wa, ìyá Awólọ́wọ̀ ní ìyá ọba, bàbá wa Awólọ́wọ̀ ní bàbá ọba. Ẹ̀gbọ́n ẹ̀fọ́ jáde ni pé nígbà tó bá wa Síjú Adé ń bẹ lórí oyè, ṣékù kébí eku ní eku kébí eku, ọyẹ kébí ẹyẹ, ọba olúfẹ́ olóṣèlú fẹ́ gbójú wowó Síjú Adé tẹ́lẹ̀ wojú wo ọba yẹn. Ṣùgbọ́n ṣe rí tábà tí ń kóná pọ̀ mọ́ èṣùpá, nígbà tó bá fi Àlàájì Wàsíù Àyìndé jọba Ìjẹ̀bú Òde, tẹ́bílì olóṣèlú bá control wọn ni mo fi rí pé Nàìjíríà is a country where power is absolutely corrupt power. Torí ìdí èyí, eku ò lè ké bí eku, ẹyẹ ò lè ké bí ẹyẹ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni kọ́nà kó dá ìṣèjọ kálukú akán máa pa ọba ńlẹ̀ Oòduà, ilẹ̀ kára òjìrè wa. Ọba tó pa ṣé kán yìnbọn fọba kọ́ba kọ́kọ́ bá kú ni. Wọ́n gbà tó pé Àwọn tó fi síbẹ̀ kọ́ ló yẹ kó wà ń bẹ̀. Tó bẹ́ẹ̀ káwọn tó fi síbẹ̀ ló yẹ kó wà ń bẹ̀ ni gbogbo tó ṣẹlẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀. Láàbí ní kó kálukú wọn bẹ̀rù Ọlọ́run. Tọ́lá ayé ìbàdàn ẹ̀rọ kálukú, ọbọ̀ ọ̀run wò wọ́n. Tọ́ba ayé ìbàrọ̀ kálukú wọn, ọbọ̀ ọ̀run wò wọ́n. Ẹ wò mí, nígbà tí Abáṣà bẹ́ńdẹ̀ wo tó Abáṣà pa nígbà tó fẹ́ mẹ́mí ẹ̀ sórí èdè mi àrẹ dúró ní pẹ̀lú owó tó kó jẹ tó. Ẹ wo àwọn kan ní ayé tá a wà yìí ni wọn lọ́rùn o. Làwọn mùsùlùmí ọgbẹ́ sẹ̀mí aláwọ̀ mí àmẹ́dà òhù. Bọ́lá ọ̀bọ ògo nìkan ló mẹ́rin tó ń sin òun. Ẹ̀dẹ̀rẹ̀ ká tẹ́ra rẹ̀ yàn sí Ọlọ́run nítorí pé Ọlọ́run ló dẹ́ kálukú wa. The more I think our power to do and undo. Ìjọ iwájú ńkọ́? Ṣe rí wọ́n dẹ̀ ní pé tọ́mọ ẹ̀kọ́ wà bá tàn á bàrọ̀ bàrọ̀ bàdà bà tàn. Kó jẹ́ gẹ́gẹ́ bí òwe àwọn tó tún jù mí lọ lórí ètò yìí. Alhaji Wasiu Ayinde ti fi àbùkù ìdọ̀tí bá àwọn ọmọ wọn. Nítorí pé tó bá di jọ wájú sí i, tó ọmọ bá ṣe bí nìkan, wọn ní sọ pé kó lọ béèrè ibi tí Yorùbá wọn ti tó ti wọ́n ti wá. Because pátá kan fún ẹ lè kú fara yín, ẹ̀yin lọ́mọ gbá, ẹ̀yin lọ́mọ ẹkùn, ẹ̀yin lọ́mọ ariwo, and again, you don't have the charisma and the character. Your attitude, behavior and character toward the people is extremely zero. Apart from what you are doing now in Ijebu, and you are doing it for yourself, not for the community. Ṣé láyé tá a wà yìí, mo ń bí kálukú yín, a bá fẹ́ jí láàárọ̀ dọ̀sán lálẹ́ ni, a lè mówó ọjọ́ báyìí nínú dígí yẹn tó pè mí rọ̀, a lè rí pàkó ara wa o. Torí ẹlẹ́lẹ́ni ló máa rí pàkó wa. Whatever we doing, we are doing, tá a bá ṣe lágbàáyé láyé tá a wà yìí, bá ṣe ń ṣe báyìí náà bá a kọ́ sílẹ̀. Kò dẹ̀ sí tá a ṣe láyé yìí. Àwọn tó ẹ wò mí, nígbà Awólọ́wọ̀ kú, oore mélòó làwọn ọmọ Awólọ́wọ̀ ti rí pẹ̀lú ẹ̀dá tó ṣe? Àwọn kan ń bẹ láyé tá a wà yìí, tá bá kú tán, àwọn ọmọ wo ní lè sọ pé that's my father? Because ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Olúwa pé mo ti pẹ́ láyé, pé mo àwọn èèyàn gidi, àwọn tó jẹ́ lóṣèlú wa ní ìsìn, ọlọ́jẹ̀lú ni wọ́n tó bá sí Nàìjíríà fi ń bàjẹ́ nìyẹn. Sister mi, ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan sir.
Lágbà Ọlọ́run.
Ẹ ṣé.
Ẹgbẹ́ ọba Olúwa kú.
Ẹ ṣé, daddy.
Ọdún àkókò wa o.
Ẹ ṣé, daddy, àgbáyé adalẹ. Ẹ ṣé sir. King, ẹ káalẹ́ sir. Mo ìfẹ́ play bí sórí ìbọ̀tẹ́ yẹn, ẹ máa sọ̀rọ̀ lọ sir.
First and foremost, mo fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tí àwọn daddy wa tán bọ́lẹ̀ ń sìn sọ.
Okay, sir.
Kò sí ọba kankan tó ń jẹ ní ìhà ibì kankan ní Nàìjíríà tí olóṣèlú ò lè dá sí. Òfin ti wà ń bẹ̀. Kódà àwọn ọba tí àwọn daddy ń dárúkọ, the days of
Ọọ̀ni.
Ìṣíjú Adé, Ọ̀ọ̀ni and all that. Àwọn bàbá Awólọ́wọ̀ ló lọ pé Síjú Adé láti lọ́nà pé má bọ̀. Ìwọ làwọn fẹ́ ń bẹ̀. Àwùjalẹ̀ tó ṣaláìsí, bàbá Awólọ́wọ̀ ló sọ pé òun ni kán fi síbẹ̀, pé kán má fi ẹni tí kán má dúró lórí ifá nìkan and so olóṣèlú, òfin ti wà bẹ́ẹ̀ láti gba ayé colonial masters ni wọ́n ti gba agbára kúrò ní ọwọ́ àwọn ọba. As a matter of fact, under chairman local government ni wọ́n wà, not even directly with the governor, local government chairman tó wà ní under commissioner of chieftaincy and whatever.
Governor,
So olóṣèlú ní ẹnu bẹ gbogbo ìtàn sọ ìpátápátá tó olóṣèlú bá ní fẹ́m fẹ́m ni.
Wo tí yóò ní bàjẹ́.
Ẹ má jẹ́ ká máa ṣe rí social media ma.
Wọlé.
Sister.
Yes, sir.
It's just such an interesting time to be alive. Just like nǹkan tí daddy tó sọ̀rọ̀ sí sọ̀rọ̀, it's an interesting time to be alive.
Thank you, sir. Wọlé.
Ṣẹ́rí àwa àwọn ọmọ kéékèèké tó dà pé a ti ń pa wálé ẹ̀rọ àwọn daddy, a ti lọ bí ọmọ 60 ọdún, 60 and going up. We can see pé ó wà interesting gan. Orí social media, everybody á kún máa rán ẹnu ẹ̀ níṣẹ́ bó ṣe wù wọ́n. Ìyá mi, tẹ́gbẹ́ bá rí gbé lọ tán, tẹ́gbẹ́ bá rí gbé lọ bọ̀ tán, tán bá sọ pé Wàsíù Àyìndé is the Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land, kò sí nǹkan kan tẹ́nibọ̀dì fẹ́ ṣe.
Tí yóò ní bàjẹ́. Mo ti sọ kínní yìí, wọ́n nítorí mo nífẹ̀ẹ́ Àyìndé ni, kò ń ṣe yẹn o.
Ṣé ní game máa ń wà, àwọn tó ń ta game ń ta game.
Oh.
Àwọn tí ò dá kan mọ̀ dá kan mọ̀.
Kò yé wọn ni.
A kàn máa rán ẹnu wa. Àwọn tó ń ta game, wọ́n ń ta game. Ǹjẹ́ ẹ mọ̀ pé àyè wà? At the end of the day, Láti dáyà, let's say wọ́n sọ̀rọ̀ lórí Fùṣẹ̀gbùwà. Ṣe bẹ́ẹ̀ ẹ ti rí nǹkan tó ń jáde ń sìn pé àwọn kan wà bẹ́ẹ̀ gan. As a matter of fact, ẹni tó dó lórí ọmọ, tó dó lórí ẹbí ń sìn kò ní ẹ̀tọ́ láti.
Ṣe rí gbogbo tó ń gbé jáde? Ṣe ti rí?
Ṣé mo pé ẹ máa gbọ́ tèmi, ẹ ní sùúrù, sister. Ṣé mo pé at the end of the day, wọ́n lè fa lọ fa kọ́kọ́ ní ok, ẹ mọ tó ṣẹlẹ̀.